A kú déédé ìwòyí o. Ẹ̀dẹ̀ ò dùn bí? Báwo ni ojú ọjọ́ ti rí lọ́dọ̀ tìyín? Lọ́dọ̀ tèmi ń bí, mo dúpẹ́ lọ́wọ́ Elédùà, ọba tó pa mí mọ́, tó tún mú pé kí a jọ rí àkókò yìí, ká jọ rí pẹ̀lú ayọ̀ àti àlàáfíà àti òkun pípé. Tọ́, èmi ọ̀rẹ́ yín náà ni, olólùfẹ́ yín, olùkọ́ èdè Yorùbá yín, Dúdúyẹmí. Dúdúyẹmí ni, Dúdúyẹmí. Ohun tí a fẹ́ bá gba ara wa níyànjú lórí rẹ̀ ní kíláàsì lónìí, ó ní ìwà ọmọlúàbí. Ìwà ọmọlúàbí. Tí Yorùbá bá pe ẹnikẹ́ni tàbí ènìyàn kan ní ọmọlúàbí, kí irú ènìyàn wo ni ẹni bẹ́ẹ̀ jẹ́? Ẹni tí a pè ní ọmọlúàbí, ó gbọ́dọ̀ jẹ́ onírẹ̀lẹ̀ ènìyàn tí ó gbọ́dọ̀ ní ìwà ìrẹ̀lẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní ìtẹríba. Kódà ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń gbọ́ràn. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí a lè fa nǹkan lé lọ́wọ́ tí yóò mójútó bó ti tọ́ àti bí ó ti yẹ. Gbogbo nǹkan tí a lè pè ní ìwà rere tó jẹ́ ìwà tó dára tó ṣe é fi yangàn, òun ni a pè ní ìwà ọmọlúàbí. Ọmọlúàbí ò kí ń ya ọ̀lẹ, ọmọlúàbí ò kí ń ya olè, ọmọlúàbí ò kí ń ṣe jàǹdùkú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹnikẹ́ni tí a bá ti ká irú àwọn ìwà pálapàla tí kò ṣe é fi hàn láwùjọ báyìí, tí a bá ti ká mọ́ lọ́wọ́, irú ẹni bẹ́ẹ̀, a ò lè pe irú ẹni bẹ́ẹ̀ ní ọmọlúàbí rárá àti rárá. Orin kan tí ẹ fi ìdí eléyìí ó fi múlẹ̀. Ẹ bi mí pé báwo ni orin náà ti lọ. Orin náà lọ báyìí. Ọ̀lẹ alápá máa ṣiṣẹ́, ọ̀lẹ faṣọ ìyà bóra sùn, ìyá ọ̀lẹ kò rọ́mọ bí. Ẹ wá wáyé ọ̀lẹ olóde. Ǹjẹ́ a gbọ́ orin yìí dáadáa? Ẹ jẹ́ kí n tún tún kọ lẹ́ẹ̀kan sí i. Ọ̀lẹ alápá máa ṣiṣẹ́, ọ̀lẹ faṣọ ìyà bóra sùn, ìyá ọ̀lẹ kò rọ́mọ bí. Ẹ wá wáyé ọ̀lẹ olóde. A rí i pé tí a bá fi ara balẹ̀ gbọ́ orin yìí dáradára, a rí i wípé ó lòdì sí ìwà ọ̀lẹ. Kódà orin yìí tẹ̀síwájú láti sọ fún wa pé ẹnikẹ́ni tó bá bí ọ̀lẹ lọ́mọ pé kò rí ọmọ bí, kò rí ọmọ bí, nítorí pé irú ẹni bẹ́ẹ̀ kò lè wúlò fún ara rẹ̀ dépò wípé yóò wúlò fún òbí tó bí nínú. Nítorí náà ẹ wá rí báyìí wípé ọ̀lẹ kì í ṣe ìwà rere láàárín àwa ọmọlúàbí. Ẹni tí ó máa ń ṣiṣẹ́ takuntakun, òun ni àwa ẹ̀yà Yorùbá, òun ni àwa ọmọ Yorùbá jẹ́. Nítorí náà ẹnikẹ́ni tó bá wá ya ọ̀lẹ láàárín wa, ó jẹ́ ìwà èyí tí gbogbo wa pátá tí a jẹ́ ọmọ Yorùbá tí a kò fọwọ́ sí. Irú ẹnikẹ́ni tó bá sì ń wu irú ìwà báyìí, a ò lè kà kún ọmọlúàbí ènìyàn. Wá yẹ ara rẹ wò, bí ara rẹ léèrè, ǹjẹ́ ọmọlúàbí ènìyàn ni ọ́? A ò ní rí jù báyìí lọ. Mo fẹ́ kí a máa tẹ̀lé wa. Ẹ fẹ́ràn wa, ẹ fi àwo yìí, ẹ fi ránṣẹ́ sí àwọn olólùfẹ́ yín kí àwọn pẹ̀lú kí wọ́n máa tẹ̀lé wa. Láti ìgbàdégbà la ó máa pàdé ní kíláàsì báyìí, tá ó sì máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, tá ó máa kọ́ wa ní èdè Yorùbá gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé èdè àti àṣà Yorùbá ohun tó yááyì ni. Àwa ọmọ Yorùbá aláfẹ́ ni wá, àwa gan a sì jẹ́ ẹni tó yááyì ní àwùjọ àgbáyé. Nítorí náà, ìwà ọmọlúàbí èyí tá a yẹ̀wò lénìí, ẹ jẹ́ kí a gbìyànjú láti ṣe àmúlò wọn kí àwa pẹ̀lú kí a bá lè jẹ́ ọmọlúàbí ènìyàn. Tọ́, a ní rí jù báyìí lọ. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ó dìgbà kan náà.